Ya Ilahi ya Rabbana, la takilna limarikazi. Kun lana ba'da adami, la tadana limarikazi. Marikazi anta marikazi fi hayati limarikazi fi rakhai wa shiddati fi mamati limarikazi. A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Wala udwana illa ala dhalimin. Wassalatu wassalam ala ashrafil mursalin Muhammad ibn Abdullah. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin. Qad daqat hilatuna adrikna ya Rasulallah. Naam, kẹ́ ń bọ́ síbi èyí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lérí mubashara. Ọmọ tí wọ́n ń pè ní Nakibul Aginam, Dalika al-Mugaffal al-Mal'un, òun ni mo rí fídíò rẹ̀ kan ní àárọ̀ yìí. Lọ́mọ náà ó bú Maulana Mudir al-Markaz púpọ̀ níbẹ̀. Mo wá rí wípé ẹni tí ò bá nẹ́rú ẹni kò lè máa yẹ ẹni. Àkọ́kọ́ ibi tí mo ti fẹ́ gbé ọ̀rọ̀ ni wípé ẹ béèrè lọ́wọ́ ọmọ náà, Mọ̀lánà Mudir Markaz ti ń bú, kó gbé wọn kalẹ̀, kó gbé bàbá tó bí, kó gbé kalẹ̀. Ta ló tóbi jù? Ta la yóò pèlè èèyàn jù? Ń túmọ̀ pé bàbá tó bí kì í ṣèèyàn. Àwọn àgbàlagbà sì sọ yìí pé kayfama yakunu li murabbi yakunu li murabba. Àwọn tán bí àtàwọn tí wọ́n tọ́, àwọn ni wọn ò ti kọ́ dáa. Àìdáa nì ní wọ́n hàn lérí tiẹ̀ náà. Yóò máa lanú sọ̀rọ̀, yóò máa sọ pé Mọ̀lánà Mudiru Markaz ó wá lanu pàgà. Ya subhanallah. Mudiru Markaz ní wí o, àáfàá gbogbo ayé, àáfàá gbogbo ayé, àkọ́kọ́ àáfàá nílẹ̀ Yorùbá tó já sí pé àfẹlẹ́rí ibú èèyàn ìní ò ní mọ̀ wípé aṣáájú lélẹ́yìí. Mọ̀lánà Mudiru Markaz fi Mudiru Markaz fi wé bàbá rẹ̀, fi àwọn bàbá ń bàbá tó kọjú sí náírà. Àkọ́kọ́ ni pé nu prógámù ẹ̀ yìí, gbogbo ẹni ó bá ní ọgbọ́n lérí tó sì ní làkánkùn yóò mọ̀ wípé wàlọ́hì rọ́bìtà kẹ́ ẹ̀ máa ń bá jà, ẹ̀ ń bá nǹkan méjì jà. Sheikh Adamu tẹ́ ń pariwo tẹ́lẹ̀ nífẹ̀ẹ́, wàlọ́hì ẹ̀ ń bá Sheikh Adamu jà, ẹ̀ ń bá bọ́lọ̀ ti ṣe Sheikh Adamu gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀ ń bá a jà. Ó ṣe wá lè jóun. Ẹ̀ sì ń bá Mọ̀lánà Mudiru Markaz, ẹ̀ ń bá wọn jà. Ipe bò ní bàbá ti lè rí bó ti rí òní, kọ́mọ náà tún wá wà nírú ààyè tó wà yìí. Ìtẹ́ ń bá jánu, ìtí ń bí nínú, ó hàn sí wa. Gbogbo ìbéèrè 18 tó ọlọ́ọ̀dájú rẹ̀ kọ́ gbogbo àwọn bàbá tí ń bẹ ní rábítà. Ìbéèrè 18 yìí, ǹjẹ́ àwọn bàbá yìí, ǹjẹ́ àwọn ni wọ́n sọ àwọn ọ̀rọ̀ yìí? Mọ́ríkàsì gangan ni ọkọ̀ ojú sí ni ọ̀dájú ìbéèrè ńkọ́. Àwa sì ti yanjú gbogbo ẹ̀. Ọ̀rọ̀ mímọ̀ ni, kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀tọ̀ lọ̀rọ̀ ọmọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀sìn.
Gbogbo ọ̀nà láti fi pè yín jáde yìí pé èyí tá à ń sọ yìí, ẹ proof ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, ẹ rí proof. Abubakar ló wà nù kòtò pẹ̀lú ànábì, kèésà Abubakar ló wà nù kòtò pẹ̀lú ànábì. Èyí ò sì wá di wàhálà nú ẹ̀sìn. Dandan ni kí gbogbo wa lọ bí tí wọ́n lọ ni. Dèdè ń tọ́ gbọ́yé nínú mọ̀ sọ̀rọ̀ pé dèdè bẹ́ẹ̀ náà ìlọpọlọ kálukú mọ́ ni. Rárá o, eléyìí wọn ò sì dín nǹkan kan kù nú ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn hadith tí ń bẹnu sọ Bukhari tá a ló tako àlùwákìn, Mọ̀lánà Mudiru Markaz ní ẹ̀sìn kankan lérí àwọn hadith yẹn, tọ́ra àwọn hadith yẹn intanẹ́ẹ̀tì image Islam, wọ́n torí ẹ̀ wọ́n fi dọ̀tá yín. Ó wá jẹ́ ó yé wa yí pé Markaz rẹ̀ ń bá já, kìí ṣe rábítà. Wallahi, gbogbo kùrùkẹrẹ àti gbogbo wàhálà yín tẹ́lẹ̀ ń dààmú tẹ́lẹ̀ dá rábítà míì lẹ̀, rábítà míì kẹ́ ẹ̀ bá dálẹ̀, ẹ̀dá Márkàsì míì lẹ̀. Dèdè irú tí ń ṣẹlẹ̀ ní Márkàsì àti dèdè irú mímọ́ tójò rẹ̀ ń rọ̀ nínú Márkàsì, ẹ̀dá Márkàsì míì lẹ̀ kí irú òjò mímọ́ ò ní máa rọ̀ ní Márkàsì míì tẹ́ bá dálẹ̀. Ẹ wá jẹ́ ń sọ fún yín o, ipa yín ò ká àti ti rọ́bítọ̀ wò. Rọ́bítọ̀ tẹ́rí o, mu'assasatun ussisat ala taqwa. Ipa àwọn bàbá tó bí yín kò ká àti ti rábítà, kò ká àti ti wó. Ẹ wá ń darí láìfí, ẹ ń darí ẹ̀ sí márkàsì, ẹ ń darí láìfí, ẹ ń darí rẹ̀ sí rábítà. Kí ló dé tẹ́ ẹ̀ sọ láìfí tí ń bẹ nínú ilé kéwù tiyín? Láìfí tí ń bẹ nínú ilé kéwù tiyín, kí ló dé tẹ́ ẹ̀ sọ? Àkọ́kọ́ àfà tá a fi ṣàpèjúwe ìtọ́pẹ̀ ní alùkọ̀náà ní gbogbo ilẹ̀ Yorùbá, Mọ̀lánà Mudir Markazi. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn bàbá yín, mọ́tò tí wọ́n gbé fún kọ̀ọ̀kan ní kòpẹ́kòpẹ́ yìí, mọ́tò tí e ṣe ọ̀rọ̀ mọ́tò 100 million, ta ló ṣiṣẹ́ rẹ̀? Dèdè irun tí Sheikh Adamu ṣe ń gbà tí wọ́n ń bẹ láyé, Mọ̀lánà Mudir Markazi náà tún ṣe. Àwọn àfa nílẹ̀ Yorùbá wọ́n lẹ́tọ̀ọ́ sí mọ́tò tá ń ṣiṣẹ́ rẹ̀. Nínú gbogbo àwọn bàbá tá à ń sọ yìí, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́, èèyàn dáadáa ní gbogbo wọn. Ẹ̀yin lẹ jẹ́ lérí ibú. Ta lẹ́ńtọ̀hún tó ní kọ̀rábà sí pírẹsidẹ́ǹtì Bọ́lá Ahmed Tinubu? Ta lẹ́ńtọ̀hún tó lè pe Tinubu dàrẹ́tì tí ó gbọ́n tí ń sọ? Mudiru Markazi ṣalájẹtàn owó ọjọ́ sí tí gómìnà Kọ́lápọ̀ Sọ̀lá, owó ọjọ́ sí tó gbé kalẹ̀ fún lékéwu yín, kí ni tó ṣẹlẹ̀ lé owó? Abẹ́rù pàwọn èèyàn máa ti ń ṣẹlẹ̀. Owó ọjọ́ sí gómìnà Kọ́lápọ̀ Sọ̀lá tó gbé kalẹ̀ fún lékéwu yín, millions, kí ló ṣẹlẹ̀ lérí owó? Kí ni owó tá à ń sọ yìí bí? Kí ni tó padà mú ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn àti bí bàbá yín ti jẹ́ mọ́lẹ̀? Sheikh Adamu ìṣerú àfàbẹ́, Mọ̀lánà Mudiru Markazi ìṣerú àfàbẹ́, kìí ṣe láìfí. Mo béèrè ní ₦10 million owó òkú, ìgbà tí Alhaji Muideen kú, bó lẹ́sẹ̀ ₦10 million. Ẹ sọ láì fi ilé kéwù yín, bóyá lè kéwù yín sí sàpèjúwe nílẹ̀ Yorùbá, bóyá lè kéwù yín ó ṣe rètí n tí ó jẹ́ ká padà fẹ́ máa sọ̀rọ̀ lè kéwù yín ò tayọ yín pé àwọn tí wọ́n já àwọn àfáà yín ṣe bí wọ́n ń rí yín àti wèrè iye èyí ní tìró fàtáyé ní tìró Ìbàdàn àti wọn náà kíbùlà gínàm, àwọn àfáà yín rí yín, wọ́n sì rí ń tẹ́ ń ṣe, wọ́n sì rí ń tẹ́ ń sọ.
Ẹ wá béèrè lọ́wọ́ àwọn àfáà yín o ipe ǹjẹ́ wọ́n pè wọ́n sí rábítà? Ẹ béèrè pé bóyá wọn ò pè wọ́n. Àwọn ni wọ́n dòǹdò pa àwọn ò lè tẹ̀fẹ́ nìkan, àwọn ni wọn ò wá látàyé dáyé là sì ti ju rẹ ní lọ. Kò wá sí ti ń bí yínú tí sì ń bà yínú jẹ́ tó tayọ makan ààyè tí Mọ̀lánà Mudirul Markaz wà ní rábítà. Ẹ máa wá pariwo Sheikh Adamu kò ní rábítà, agbọ́sẹ̀ Sheikh Adamu kò ní, àmọ́ wọ́n wá jáde kó sọ fún wa, sọ pé bàbá tiẹ̀ ló ní. Sheikh Adamu kàn ní fíkírà ni, kí ló dé tí bàbá tiẹ̀ ò ní fíkírà? Sọ fún wa. Bàbá wa ìmáàmù àgbà Ìbàdàn, Ọlọ́run kó bá ṣàlékún àlàáfíà ara fún wọn. Bàbá dáadáa ni bàbá náà, bàbá tí ó ṣe ṣe àpèjúwe dáadáa. Ẹ mọ iye ọdún tí bàbá yìí fi sin ilé kéwú àfa wọn, ìpele kéwú àfa wọn ò ní parẹ́ ní dèdè bí tí ń bẹ fún Mudirul Markaz, ìpele kéwú bàbá mi ò ní parẹ́. Ó lé lógójì ọdún tí bàbá náà fi sáfù ilé kéwú náà. Kharasi àkọ́kọ́ ilé kéwú nílẹ̀ Yorùbá. Ipò wo lẹ tí ilé kéwú yìí sí lẹ́yìn kíní eléri burúkú yìí tẹ́ẹ̀lé ní àtibọ̀tán dáadáa? Àfọ́ Màmúnú ẹlẹ́sìn mẹ́ta, kí ni tó bí, kí ni sì ni tó fà á táfà òní tó fi padà kúrò láàrin yín níbi ẹgbẹ́ tẹ́ ẹ dálẹ̀ nu ilé kéwú yín? Kí ló yọ àfà yẹn kú mẹ́? Ẹ jáde kẹ́ sọ fáyé káyé fi mọ̀ ipe bóyá èèyàn dáadáa ni yín tòótọ́, bóyá ẹ sì ní àníyàn dáadáa pẹ̀lú tẹ̀sí. Ẹ sọ fáyé. Àfáwọn aládìẹ, nǹkan kan ò ní ṣe yín o, kò sì ní sàwa náà, nǹkan kan tí ó ṣe wá ò sí bí idhnillahi ta'ala. Nǹkan kan tí ó ṣe wá ò sí. Ẹ jáde kẹsàn-án gbélé ìfáyé. Mọ̀lánà Mudir Markaz àfisọ̀wòlá wàrà, wọ́n ń ṣe birthday, àwọn èèyàn ńláńlá, àwọn ọ̀tọ̀kùlú èèyàn, wọ́n wá bùn wọn lówó, wọ́n wá gbé owó náà kalẹ̀ fún rábítà. Ẹ̀sọ́ ẹyọ kan tó lè ṣerú rẹ̀ nu gbogbo àfáà yín, ẹ̀sọ́ ṣẹ̀bí èyí òpònú Fàtáyì kò tó máa fi bú Mùdírù ń jò ní, kò tó máa fi bú wọn ipe kí ni birthday níbi ọ̀rọ̀ rábítà nkankan. Nínú àwọn tí wọ́n sì jẹ́ àwọn àríkánù rábítà ni òun ló sọ lójú agbo. Kọ́dà yín tó ń sọ ń jọ́nà yìí pé tóun ń sọ yìí, kọ́dà inú bàbá ò ní dùn sí i bóun ti ń sọ yìí, pàápàá jùlọ tí wọ́n bá mọ̀ kóun ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ni wọn ò ní jóun sọ. Mùdírù ò jọrú àwọn àfáà yín. Àwọn sọ pé Mùdírù ò nítumọ̀, kò sí ẹyọ kan nínú gbogbo àfáà yín tó nítumọ̀ tó Mùdírù. Pàápàá jùlọ bàbá tó bí ọ kò nítumọ̀ Mùdírù bí tí wù kó mọ̀. Àwọn wèrè tí wọ́n sì kóra àwọn jọ tán láwọn lè dára bí talẹ́ àmọ́ tí ń dùn wọ́n. Níjọ́ tí ọba wọn ọbẹ̀ ń gbó, a rí pé ẹ tún fi pẹtísẹ̀ fi halẹ̀ máwọn èèyàn káàkiri sí. Ṣe rò pé fídíò gbóyin kò sí lọ́wọ́ àwọn èèyàn níbi tẹ́ ẹ̀ tí ń wé gbónú tirẹ̀? Fídíò ibi tẹ́ ẹ̀ tí ń wé gbóhùn kò sí lọ́wọ́ àwọn èèyàn. Ẹ máa tara yín. Wọ́n ń pè yín lọ́bẹ̀ ń gbó, wọ́n ń pè yín lọ́bẹ̀ ń gbó, àbọ̀bẹ̀ ń gbó ni. Ìjọ tí ọbẹ̀ ń gbó tó lóun fẹ́ ẹnìkan jẹ́ mufti gbogbo ilẹ̀ Yorùbá. How is that possible? Ọba local government kan, local government kan kì í tún wá ṣe local government tó tún tóbi jù, ó wá lóun fi ọba, òun fi ẹnìkan jẹ mufti lérí gbogbo ilẹ̀ Yorùbá. Ń bọ̀ ń bẹ̀ ọ̀rẹ́ mi, bàbá oníjàlábí ní bàbá ẹ̀, ń bọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ òde bẹ̀, torí nù béèrè 18 tó béèrè, ó béèrè wípé kí ni mo kí fún àwọn bàbá yìí nípa ọ̀rọ̀ jálàbí. Èsì tí ń bẹ lérí eléyìí ò ní wípé Kó sọ fáyé kí ni mọ́kífù bàbá tó bí Nàkíbù Làgìnàmù là ń wí o. Kí ni mọ́kífù bàbá tó bí nípa jálàbí? Bàbá rẹ̀ ṣe jálàbí tẹ́ ikú ni. Ìtàn tí ò pamọ́. Bàbá rẹ̀ ṣe jálàbí tẹ́ ikú ni. Ọjà Awólọ́wọ̀ ní Mùsìn. Bí bàbá rẹ̀ ti máa gbé láìlọ́n bàgì káàkiri, kálukú ló mọ̀. Kí wá ní mọ́kífù bàbá Nàkíbù Làgìnàmù níbi ọ̀rọ̀ jálàbí? Kó sọ fáyé. Tọrọ ń darí ìbéèrè kọjú àwọn bàbá táwọn arábítà. Bàbá wa mufti ilẹ̀ Yorùbá original, Sheikh Abdulrazak Bùnà Abdulaziz Ìṣọ̀lá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Gbogbo ohun tó wí látòkèdélẹ̀ o, ẹ dákun ẹ má jáde fèsì fẹ́ kẹ́límọ̀ kan fún un. Fẹ́lẹ́yìí, eléyìí lẹ́dàá ló. Eléyìí, ẹni tí wọ́n jẹ́ oyé wa pé dédé bó ti rí òun bí bàbá tó bí ti rí nù. Bàbá rẹ̀ máa da lúrú pọ̀ máa sápà ni. Bàbá tó bí máa sọ̀rọ̀ wájú pọ̀ má ti pàkọ́ ni. Kí là ń wí, kí ni ń wí? Ẹ̀ ń da ọ̀rọ̀ mímọ̀ mọ́rọ̀ ẹ̀sìn. Ó tiẹ̀ tún sọ̀kan náà, òmìnirítù á ní òkọ́tìlà nasa. Ẹ má wàá yà kan wá nú àlùkò àmọ́ àìpé bọ̀bọ̀ yìí daft. Ọ sì lọ kéwú. Ọ̀tọ̀ ni kéwú, ọ̀tọ̀ làgbọ́ yé kéwú. Kéwú ò yí ọ rárá bí tí wù kó mọ̀. Òmìnirítù á ní òkọ́tìlà nasa. Ọwọ́ mú àwọn àyà kan wá nú àlùkò àná ọ̀fíìsì sí ṣáàd lérí àdìsí. Àwọn àyà tó mú wá tó yẹ pé ń takò àdìsí yẹn ni. Nígbà tó wàá ba yé ara rẹ jẹ́, ọba tó wà lọ lè wọnú sọ́lfù. Ipe gbà wo ni kọ̀tálà, ìgbà wo ni kọ́tàlà ń tutù mọ́ kọ̀tálà. Mo wá rí i pé yes, a ọpọlọ rẹ kéré níbi kéwú, a gbé ọ débẹ̀. Ọ̀rọ̀ kéwú àwọn gbé ọ débẹ̀. A sọ fún ọ wípé gbólóhùn kọ́tàlà níbẹ̀ o, ìtumọ̀ kọ̀tálà ní ń tú. Ìtumọ̀ kọ̀tálà ní ń tú. Lè béèrè lọ́wọ́ àwọn àfáà rẹ̀ tí wọ́n bá mọ̀ nínú àdìsí yẹn, àdìsí tẹ́ kan. Umiritu an uqatila nasa hatta yashhadu an la ilaha illallah wa anna Muhammadu rasulullah. Sotiye tó fi débi wa iza fa'alu dhalika. Sotiye usima minni dimahahum aw dima'uhum. Sotiye báyìí nísìn, a sọ fún ọ pé nínú àdìsí kọ́tàlà, ìtumọ̀ kọ̀tàlà ní tú. And again, èyí tẹ́ ẹ sì múra kankan, wọ́n wá ní Abubakar kó wà nù kòtò pẹ̀lú ànábì kíní kan, àti bá yín sọ yìí ńlá ìmọye ìgbà, ẹ rí púrúfù fún wa pẹ̀lú àyà Kùránì. Àyà Kùránì làwọn fi bá yín sọ̀rọ̀. Torí tó máa ń pariwo ni pé íńtẹ́sì fi sọ̀rọ̀ ó gbọ́dọ̀ já sí pé Ọlọ́run wí, ànábì wí, àlọ́lọ́run wí la fi bá yín sọ̀rọ̀. Ẹ rí ọ̀rọ̀ yẹn ti wo. Èmi kàn fẹ́ kọ́ ọmú jáde fẹ́mi ni nínú Àlùkùránì látòkè délẹ̀, àyà tó indicate pé Abubakar ẹni bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú ànábì. Àdìsí tẹ́sí mú wá nínú sọ́yìn Bukhari, àwọn ẹni mímọ̀, àwọn àfáà yín tẹ́ ẹ̀ lè takò wọ́n, wọ́n jọ yẹ yín pàdísì wọn ò rí bẹ́ẹ̀. Àdìsí tẹ́ ẹ̀ ńlá méjì, wọ́n jọ yẹ yín pẹ́ yọ̀kan náà ni. Tààrùdù èsì síbi ọ̀rọ̀ ànábì. Àìgbọ́kéwú yàtà ìlẹ́kọ̀ọ́ yín ló jẹ́ máa wí nǹkan mi. A ti yanjú gbogbo eléyìí fún yín. So kí ni problem? Gbogbo eléyìí tá a sì ń sọ yìí, ọ̀rọ̀ ọmọ làwọn eléyìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Èmi sọ pé Abubakar kó wà nù kòtò pẹ̀lú ànábì, mo sì mú di wá. Ìwọ sọ pé Abubakar ni, ìwọ náà mú di tiẹ̀ wá, kélé yìí ń lọ bẹ́ẹ̀. Tá a bá gbọ́ra wa yé, good. Tá a bá sì gbọ́ra wa yé, kálukú dúró lérí pé òun ni òun kọ́, khalas. Kí nìyẹn fi lásìpọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìjọsìn fọlọ́? Ìwọ wá ń sọ pé gbogbo àwọn ìbéèrè yìí, ẹ̀yin dájú rẹ̀ kọ́ gbọ́ àwọn bàbá tí wọ́n bẹ arábítà kí wọ́n sọ sáàdì wọn lérí ẹ̀.
Tí wọn bá rí sáàdì wọn sọ lérí ẹ̀, ń túmọ̀ pé ẹ̀yin ń ya lọ náà ni. À ṣé ẹ wà lára wọn tẹ́lẹ̀ ni? Bàbá rẹ̀ ń bẹ nù àwọn rábítà. Kí ni mọ́kìfù bàbá rẹ̀ nù rábítà? Abéèrè ni. Kí wá ní iṣẹ́ tí bàbá rẹ̀ ṣe nílẹ̀ Yorùbá? Kí ni iṣẹ́ tí bàbá rẹ̀, kí ni erípa bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá? Ìwọ tó ìpinnu náà bàbá rẹ̀ wà, ìwọ náà lọ wí. Ọlẹ́ni ó bá ṣe jálàbí kú, ọní yóò wọ náà ni. Bàbá rẹ̀ sì ṣe jálàbí tẹ́ kú ni. Àti fàtáyé ń tìró tó ní gbogbo ẹni tí bá ń lọ mòlúdì, tí bá ń ṣe mòlúdì kíní kan yóò wọ náà ni. Òun náà ló sì fẹ́nu ara rẹ̀ sọ ipe bàbá àwọn wọ́n máa pè ní wàásí bí mòlúdì lọ́dọ̀ àwọn Súfí, òun máa jáná sí fún wọn. Definitely bàbá tiẹ̀ náà inú náà ló wà. Kí ni problem? Gẹ́gẹ́ bí tí wọ́n ń sọ lọ, in tí ń dun àwọn ará bí, àwọn tugat, àwọn àṣkíyà tí wọ́n kóra wọn jọ, tí wọ́n wá ní eléri tí ń jẹ́ ọba tó pa wọ́n pọ̀ kójọ, tí ń jẹ́ ọbẹ̀ ń gbó, in tí ń bà wọ́n nu jẹ́, tí ń dùn wọ́n nu, kò tayọ pé níjọ́ tí ó lóun fi ẹnìkan ní local government tiẹ̀, local government tí ò tóbi púpọ̀, ó wá lóun fi jẹ mufti gbogbo ilẹ̀ Yorùbá. Mọ̀lánà Mudiru Markaz wá dìde pẹ̀lú gbogbo àwọn bàbá tí wọ́n wà Arábítà, wọ́n wá lọ lè bá Oyètọ́lá ipe kó stọ́pù ọkùnrin ń gbóyè o, ó fẹ́ dalẹ̀ Yorùbá rú ni, ó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni o. Ọ̀rọ̀ àjọba àjọba, àjòlóyè àjòlóyè, ǹjẹ́ wọ́n rọ́wọ́ àwọn àfáà ń bẹ̀? Kí ló kan ọba níbi àjòyè ẹ̀sìn tó fi wá já sí pé ọba ní ó wàá mọ̀ yí pé ẹni yìí ló lẹ́tọ̀ọ́ sí, ẹni yìí ni ò lẹ́tọ̀ọ́ sí? Àwọn àfáà ni wọ́n sí ńlọyè tọ́lá ń ló fi dá dóńgbà náà. Ìbínú ní bẹ lára wọn dì sí tí wọ́n fi tún lọ lè lu àlùmọ̀kọ́rọ́ àlùmọ̀kọ́rí ipe àwọn dára bí talẹ̀ ẹ dálẹ̀ ẹ máa bá ń so. Ṣèbí yóò sojú àwọn àti ẹ máa bá ń so, àní kú, ẹ̀yin náà ní kú, àmọ́ àwọn ò máa kú, ẹ̀yin lẹ̀ ní kú, á máa ṣẹ́kù, ẹ̀yin lẹ̀ ní ṣẹ́kù. Torí pé innama yujzal abudu hasba niyyatihi, wọ́n san èèyàn lẹ́san ní dèdè bá níyàn rẹ̀ ti rí. Afáwa sọ yí pé mani anadalẹ̀ hakọ lámúyà àdídì òbórí hánú wàlèlè húdá hujjatun tààlù wàsúlítọ́nù man lámúyàrá ṣàmúṣà, man lámúyàrá ṣàmúṣà lámúyà sólínà sírí i. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa ni o. Man lámúyàrá ṣàmúṣà lámúyà sól yahasol linasiri linasiri bizọ́ọ̀ bayna nahari wa bayna layli sulitanu. Alhamdulillahi amudal arifina bihi. Alhamdulillahi amudal arifina bihi. Kọ́dínà wàrálíkọ́líbà ìsìláàmù wà ìmánu. Afáàní mani ánádàlẹ̀ akọ, ẹni tó bá já sí pé òdodo lòun máa bájá, ẹni máa takò, ẹni tí bá máa takò òdodo. Lámúyà àdídíwù bòrìhánú Ẹ̀rí jẹ́ mi nsọ́ kan tẹ́lẹ̀ wí fún òsì tí ó wàá rí ikún lápá kò sí. Wà lè huda hujja tún ìtàn pè ní ìmọ̀nà, ó ní hujja tiẹ̀, ẹ̀rí jẹ́ mi nsọ́ ta àlú tó ṣe pé pẹ̀lú ẹ̀rí jẹ́ mi nsọ́ yìí ó ní hujja ìdáyà fi ga wà bọ̀rẹ̀ hànú. Ìmọ̀nà sì ní ó ní bọ̀rẹ̀, ó ní sọ̀lẹ̀tọ̀, ó ní agbára tiẹ̀ tí ń lò. Máa ń lamu yàrá ṣàmúṣà, ẹni ẹ bá sọ pé wókè òrùn nù tó wá lóhùn òróòrùn, kéèyàn sì wà nílẹ̀ Yorùbá dòní kó máa wá wí lẹ́nu rẹ̀ yìí pé Mọ̀lánà Mùdírù Mọ́kàsí òwúwo wọn àtóbi kò róòrùn nù. Máa ń lamu yàrá ṣàmúṣà, ẹni ẹ bá ní owó òrùn tó ní èmi ò rí òrùn, lámùyà zólélè náà sì rí i, kò ní ṣẹlẹ̀ fẹ́ni tí bá ń wo òun náà. Bẹ́ẹ̀nà nàhárì wà bẹ́ẹ̀nà lẹ́ẹ̀lì, láàrin ọ̀sán àti láàrin òru, fòrìkọ́ọ̀nù kò lè sí fòrìkọ́ọ̀nù fún un, kò ní sàdáyanrí pé èèyàn lèyí ni àbí wéèrè. Alhamdulillahi, àwa dúpẹ́ fọ́lọ́hun, àwọn ọmọ Amẹ́ríkàsì a dúpẹ́ fọ́lọ́hun, àwọn olólùfẹ́ bàbá Lágége a dúpẹ́ fọ́lọ́hun ọba, alhamdulillahi, a dúpẹ́ bọ́lọ́hun ti ṣe bàbá wa lérí tí ò ṣe wọ́n nírú. Hamudala arifi nàbí irú ọpẹ́ táwọn tí wọ́n dá Mọ̀lánà Mudir Markaz mà, irú tí wọ́n dá lọ́pẹ́ ike àbọ̀ síbi àná àsọnù àsìnà, irú ọpẹ́ tí wọ́n ń dá àwa náà dá. Alhamdulillahi amudali arifina bihi kọ́dínà wàrà lẹ́kọ́líbà ìsìlámù wà ìmánu. Ìsìlámù ti tàn mọ́lẹ̀ sọ́kàn wa àti nígbàgbọ́, ó ti tàn mọ́lẹ̀ sọ́kàn wa. Èyí tẹ̀ ń gbé wálẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ fi ń dalẹ̀ Yorùbá rú, èyí ń tó. Gbogbo tẹ́ ẹ̀ fi ń balẹ̀ Yorùbá jẹ́, èyí ń ti tó. Ẹ̀yin ni ẹ dá máa nájà rẹ̀, ẹ̀yin nìkan ni ẹ dá máa ṣe. Ẹ̀rí pọ́jà yín ti ń kùtà ni, ṣé ẹ̀rí páyé yín ti ń bàjẹ́? Wọ́n ti ń tojú ayé yín yàn yín mẹ́bọ. Ẹ̀yin sàlàfíà rọ sàlàfúùl. Mọ̀lánà Mudir Markaz àfisọ̀wòlá wàrà wọ́n la ojú kálukú. Mo rí tó sọ̀rọ̀ ìjáàbù náà ipe nínú àwọn tí Mudiru, nínú àwọn tí wọ́n ṣe fatiwa rẹ̀ ní ìjáàbù. Mọ̀lánà Mudir Markaz wọ́n ní nìkọ́ọ̀bù kìí sọ̀rọ̀ ẹ̀yàn nínú ẹ̀sìn. Walaysa min ta'alimil ìsìlámì. Tí ò bá rí bẹ́ẹ̀ ní kó jáde kó púfù ẹ̀ pé ò rí bẹ́ẹ̀. Èyí tẹ́ wo bí ọ ní pé sẹ́lẹ̀ ha níyàwó rẹ̀, ìyàwó rẹ̀ sẹ́lẹ̀ ha ni, gbé fọ́tò rẹ̀ jáde káyé rí. Tó bá sì wọ ọ lè sáré lọ lè wọṣọ kan fún kẹfì ya fọ́tò rẹ̀. Ó wá jẹ́lẹ̀ ha o, kò jẹ́lẹ̀ ha o, pírọ́blẹ̀mù tiẹ̀ ni. Mùdírù ò ní kéèyàn má jẹ́lẹ̀ ha, wọ́n sì sọ pé ẹ̀há dídá ò dáa, wọ́n láburú mẹ́mẹ́. Ìtí wọ́n ń sọ ni wípé kìí ṣe túláàsì bẹ́yìí tí ń mú wípé gbogbo ẹni tí ò bá ti ẹ̀ ò wọ̀nà iná bo. Hadha ma yaqulu al-mudir. Ìtí mùdírù ń sọ nù, ìtí wọ́n ń wí nù. Ọ̀rọ̀ kúnlẹ̀ nínú ẹ̀sìn, ẹ̀rí pé ẹ̀rọ náà lọ́nbẹ̀ mọ́.
Gbogbo àwọn tí ẹjọ́ ń panúpọ̀ tẹ́ ń wí ipẹ́ ni ó bá kúnlẹ̀ kíyàn yóò wọná, ẹ̀rí páwọn gbogbo wọn náà ń kúnlẹ̀ kì í. Ibo ló kù tẹ́ tún fẹ́ bọ́ sí? Mo ṣe fídíò rẹ̀ ń jó ní náà, ìkan nínú àwọn àríkánu yín ìgbòdéwájú ọba ẹ̀mẹ́ta lèmi tiẹ̀ ń kà. Àwọn tá wà ní comment section náà sọ wípé ó pé mẹ́rin o, ẹ lè wò dáadáa. Wàláì, mo wò ó ń tòótọ́, wàláì, ẹ̀mẹ́rin ló kúnlẹ̀. Tá ń bí bàbá rẹ̀ ọ̀yà níwádìí ọba Ìlọrin ni ọ̀ní kúnlẹ̀ fún ta ni ọba Ìlọrin jọba ìlú yín. Bí ọba ìlú yín ti rí ńlọrọ̀ pọ́ba Ìlọrin rí rárá o, ó yàtọ̀ síra wọn o, ó yàtọ̀ síra wọn o. Mọ́sálásí àkọ́kọ́ nílọrin, àwọn àfa àwọn kọ́, àwọn mùsùlùmí wọn kọ́. Mọ́sálásí àkọ́kọ́ nìbàdàn, kèfèrí ló kọ́ o. Hasibata dhalika tarikh. Gẹ́gẹ́ bí títàrí òfin rẹlẹ̀ fún wa, ọwọ́ afẹ́ gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò jọra wọn. Ìlú tó ṣe pé Ìsìláàmù ló pilẹ̀ rẹ̀, tí wọ́n wá kù lérí Ìsìláàmù dòní, gbogbo ọba títí ń jẹ nílọrin látijọ́ tí Ìlọrin ti pilẹ̀ dòní, àfáà ní gbogbo ọba tí ń jẹ ńlọrin. Kò tún sí ordinary mùsùlùmí, àfáà ní gbogbo ọba tí ń jẹ ńlọrin. Lọ́lẹ̀ béèrè, ọ wà fi wé tìlú yín tó já sí pé mùsùlùmí ó jẹ, ẹlẹ́bọ ó jẹ, Kírísítẹ́nì ó jẹ, sójọra wọn? Kò jọra wọn, kò jọra wọn rárá. So gbogbo àwọn ìbéèrè tó wá béèrè yìí, ìbéèrè 18 ló béèrè. Àkọ́kọ́, ó ní ta ní bẹ́ẹ̀nu gari thawr pẹ̀lú ànábì? Ìbéèrè àkọ́kọ́ nù. Àwa sọ yí pé kìí ṣe Abubakar. Àwa ní èsì Abubakar àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, mata tazawwajati ummul mu'minin, ìyáláwa Aisha, ìbẹ́nu àdísì pé ó wà lọ́mọ ọdún 6 ìlànà bí gbé ìyàwó, ó sì wọlé tọ̀ lọ́mọ ọdún 9. A ní kẹ́ rìfíù àdísì yẹn. Ń béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn pé kí ni stáǹdì wọn lérí àdísì náà. Ó fẹ́ káwọn bàbá yẹn kí wọ́n takọ̀rọ̀ mùdírù, kí wọ́n kó mọ̀ jáde. Ìmọ̀ kí wọ́n kó jáde. Ká tó wáyé pé àwọn bàbá yẹn ò ní dá ọ lóhùn tó rán mọ̀ pé lérí ibú ni ọ́. Ó fẹ́ sọ àwọn bàbá yẹn di Sálàfí ni? Wọ́n èsì Sálàfí o, wọ́n èsì Sálàfí. Irú ọ̀rọ̀ yìí, kí ni tó fi kópa lára bá Islam? Ìtí Mọ̀lánà Mùdírù Markaz ń sọ lérí ẹ̀ ní pé àwọn àdìsí kan bẹ, àwọn àdìsí oníkẹ́ lọ lè rọ́jà, kẹ́ẹ̀sẹ̀ tẹ̀ǹkì àtẹ̀ǹkì àtúwà tẹ̀sí àt níbi àwọn àdìsí yìí, torí àwọn àdìsí yìí ń ta níṣì yìí méjì anna Muhammad azama yaqulu lil mudir. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, Anabi Isa wọ́n ní ṣe ń padà bọ̀. Mọ̀lánà Mùdírù Markaz ní òwà mọ́, àwa ní òwà mọ́. Wèrè rẹ̀ sọ pé kiri kan ìtí bàbá bá ti sọ ni wọ́n máa tẹ̀lé. Ṣé tí bàbá tiẹ̀ tí ò ní nǹkan kan lérí, bàbá tiẹ̀ tí ò ní mímọ́, ṣé tí bàbá tiẹ̀ bá wá sọ ẹni ká tẹ̀lé? Mọ̀lánà Mùdírù Markaz sọ̀rọ̀, àwa wá ṣe báṣù, àwa rí wípé tí Mùdírù sọ òun ní ìmọ̀, òun lọ̀rọ̀. Bàbá tiẹ̀ tí ò wá sí nǹkan kan lérí rẹ̀ lẹ́yìn Ọṣẹ tọrọ bẹ ọsọrọ ọṣẹ tajà náà, lẹ́yìn ọṣẹ ẹbu nǹkan kan, bàbá òun làwọ̀ wà tẹ̀lé, àní tẹ̀lé bàbá rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹni ó bá bá ìmáàmù lérí ìfẹ́rí kanlẹ̀, ó ti báraka. Mo mú àdìsí wá lérí ẹ̀ níjọ́ tọ́rọ̀ náà ṣẹlẹ̀. Wàlọ́hì súnmọ́bìláì azim, nítorí pé gbogbo erigun tí ń bẹ nùrún tẹ́rí o, kò sí erigun tó wúwo tó sùjúd, kò sí erigun tó wúwo tó sùjúd. Mo sì má dìsí wá fún. Kí ni pírọ́blẹ́mù ẹ̀? Tó bá wù ọ́ lè gbà dísì yẹn, tó bá wù ọ́ lè má gbà. Ẹlẹ́ẹ̀kẹfà, àdìsí tó sọ pé ìyá wa Aisha tí máa ń sun nǹkan oṣù lọ́wọ́, ànábì máa súnmọ́. Kí ni sáǹdì àwọn bàbá wọn yẹn lérí ẹ̀? Kí ni sáǹdì bàbá tiẹ̀ lérí ẹ̀? Ẹ̀keje, àdìsí wùmírítù wa ní òkọ́tìlà náà sà, ó nígbà wo ni kọ́tàlá di ní tútùmọ̀ kọ̀tálà? Àwa sọ fún ọ yìí pé nínú àdìsí wo gbólóhùn kọ́tàlà níbẹ̀ o, ìtumọ̀ kọ̀tálà ní tú. Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé àdìsí ń sẹ́, àdìsí ń tako Kùránì. Gbogbo àyà tó ń mú wá, àtakò làdìsí yìí ń jẹ́ fún un. Ẹlẹ́ẹ̀kẹjọ, àdìsí jàuníyà àti sọ lẹ́yìn náà síwájú. Mani huwa Abu Huraira? Tani Abu Huraira? Abu Huraira sahabiyyun jalilun min ashabi rasulina Muhammad. Ìta sọ fọ́ pa rẹ̀ nu. Àmọ́ gbogbo àdísì tí wọ́n ní Abu Huraira gbà wá, ó nídìí kéèyàn rìfíù rẹ̀. Etí mùdírù sọnù. Kí ló tẹ̀yìn ò ní ọpọlọ kankan? Lọ́lẹ̀ wòye thousands àdísì tán ní Abu Huraira gbà wá, wòye thousands. Ọdún mélòó l'Abu Huraira lò pẹ̀lú ànábì? Ọ̀nà tí ó wàá gbà yé tí ọpọlọ kálukú tí ó fi sílẹ̀, mùdírù wa gbà wọ́n á ṣàlàyé rẹ̀ ipe tó bá já sí pé àdísì kọ̀ọ̀kan, tó bá yẹ pé ń gba àdísì lójoojúmọ́, ń gba iye àdísì báyìí fún iye ọdún tó lò lọ́dọ̀ rẹ̀, gbogbo àdísì tí ó gbà kò gbọdọ̀ jù báyìí lọ. Tí bá ń gba báyìí ní iye ọdún tó lò lọ́dọ̀ rẹ̀, àdísì tí ó gbà kò gbọdọ̀ jù báyìí lọ. Tí bá ń gba iye báyìí wá ní jojoojúmọ́ fún iye ọdún tí Abu Huraira lò pẹ̀lú ànábì, àdísì tí ó gbà wá kò gbọdọ̀ jù báyìí lọ. Ṣé Abu Huraira nìkan lànábì jókòó tì tí kan sọ àdísì fún? Tó bá sọ kẹta, yóò tún sọ mí, yóò tún sọ mí, yóò tún sọ mí, tádìsì rẹ̀ fi pọ̀ tó bá wọn. Wọ́n ń sọ fún yín pé ẹ lọ lè rìfíù àwọn àdìsì yìí. Wọ́n ti yàní, wọ́n ti tàkọ́ wálà, tàkọ́wúlù ti ṣẹlẹ̀. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí Abu Huraira lẹ́nu tí èé sàbú Huraira ló wí. Oh. Bákan náà, ó ní kí ni mọ̀kọ́mù, kí ni mọ́ kí fún àwọn bàbá wa ní rábítà nípa jálàbí? Eléyìí ìbéèrè rẹ̀ simple. Ẹni ó béèrè lọ́wọ́ bàbá rẹ̀, tí bàbá rẹ̀ bá ti kú, kó jí dìde pé kí ni mọ́kífù bàbá rẹ̀ lérí jálàbí. Mùdírù ń ṣe jálàbí. Àlejò wo ni mùdírù ń dá lóhùn? Ta làlejò tí mùdírù ń dá lóhùn? Bàbá rẹ̀ tó wá ṣe jálàbí kú, tí ò lè má pòrí ọjà Awólọ́wọ̀ ní Mùṣín, àwọn kọ́sítọ́mà rẹ̀ nínú ọjà tó yẹ pé fún rẹ̀ náà ni ó gbéṣẹ́ wá fún wọn, àwọn ẹ̀yọ́ ọlọ́jà, kí ni mọ́kífù rẹ̀ nípa jálàbí? Kí ni mọ́kífù rẹ̀ nípa ìpẹ̀ títẹ̀? Kí ni mọ́kífù rẹ̀ nípa ọṣẹ? Kí ni mọ́kífù bàbá rẹ̀ nípa ọfọ̀ pípa? Èsì lérí eléyìí nù. Bákan náà, ó ní kí ni mọ́kífù àwọn bàbá yìí pẹ̀lú ṣíà?
Jẹ́ sáré bọ́ dáhùn eléyìí o. Mọ́kífù tiwa nípa ṣíà ni pé mùsùlùmí ni wọn. Mọ́kífù tiwa nù. Ẹ rà àwọn Saudi tẹ́lẹ̀ ń tẹ̀lé, ọ̀rí wọn ní Iran. Àwọn Saudi, ọ̀rí wọn ní Iran tí wọ́n lọ ṣe síyára àwọn tó lọ lè bẹ̀ wọ́n wò, tí wọ́n lọ lè kí wọn pẹ̀lú ikú ọ̀gá wọn Khomeini. Ọ̀rá àwọn Saudi níbẹ̀. Sọ́yẹ kan lọ bí òkú kèfèrí. Alẹ́rí yìí ti dàrú. Ẹ̀yin tí nǹkan kan ò yé, ẹ̀ máa ń pa ẹ̀sìn ẹ̀kan lẹ́ǹsẹ̀sìn ni. Kọ́rọ̀ kan má ti ṣẹlẹ̀, ẹ̀sìn wa ni a pa á. Kí nǹkan kan má ti dé, ẹ̀sìn wa ni a pa á. Pa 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 pa, ẹ sì sẹ́nu pàpàpà lẹ́yìn wèrè lérí burúkú yìí. Ẹ wá sọ Ìsìláàmù di ẹ̀sìn gbé agbésùmọ̀mí. Ẹ wá ń jẹ́ kí wọ́n máa kun Ìsìláàmù lọ́dà tí èsè tiẹ̀. Ẹ́ Ìsìláàmù ẹ ń jẹ́ ká máa kun lọ́dà tí èsè tiẹ̀. Èrè yìí ò pé o. Àti wèrè kánú àwọn ọ̀gá yín tóun sọ pé béèyàn bá ya fọ́tò yóò wọná, ẹni ó bá ya ẹni tọ̀hún fọ́tò yóò wọná. Níjọ́ tóun padà yọ fọ́tò tí owó tó padà mú ya fọ́tò, níjọ́ náà lórí yí, ìlú sì yí padà. Àtá tí fi ń sọ fún ẹni tí ń béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́yìn fóònù pé tó bá tó bí òun ní kankan òun làánà rẹ̀, àfáàyè jẹ̀ tún ní làánà lé. Alẹ́ ní ẹ̀rọ nìyí. Ṣebí nú àwọn ọ̀gá yín, nú àwọn ọ̀gá yín tẹ́lẹ̀ ń tẹ̀lé, òun ló ní kí wọ́n máa kọ́ gbogbo àwọn ọmọlé kí wọ́n ká máa kọ́ wọn bá yìn. Ẹ wá lè ṣe báńdíìtì. Openly ló wí, gbogbo ayé ló gbọ́. Ó ní kí wọ́n máa kọ́ wọn bá ti ń yìnbọn, àwọn ọmọ kéékèèké kí wọ́n máa kọ́ wọn bá yìn. Ẹ́ àwọn tẹ́ǹtẹ̀ lẹ́nu nínú àwọn ìbéèrè rẹ̀ bákan náà. So mo ti sọ mọ́kífù wa ní mẹ́ríkàsì, mọ́kífù àwọn arábítà fún ọ nípa àwọn ṣíà, mọ́kífù wa nípa wọn ni pé mùsùlùmí ni wọ́n, ọmọ ìyá wa sì ni wọ́n. Bẹ́ẹ̀ yóò ti máa nù. Bákan náà, alihijab laysa min ta'alimil Islam. Bó ti rí náà nù. Islam kó sẹ́yìndé tó kọ́ wa ní jáàbù, ó ní tó gbé jáàbù wá. Asibata dálika tarikh. Sọ̀rọ̀ mi yé sọ́wọ́lẹ̀ yóò ti máa nù. Ó tún wá bẹ̀rẹ̀ yìí pé alunaka hadithun arada al-Qur'ana. Ǹjẹ́ alẹ́ rádìsì kan tó ta alukur'ani ìbẹ̀ bámú, ìbẹ̀ bámú hatta fi Sahih Bukhari, ìbẹ̀ bámú láwọn àdìsì tó ta alukur'ani. Tẹ́ ẹ bá béèrè àmújáde fún yín láwọn àdìsì tó ta kùránì tó ṣe pé kálukú inú ọ̀sẹ̀ máa wá tàwílù fún ni. Ẹ padà wá rí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé nínú àwọn àdìsí tó yẹ pé láyé kìbálù tàwílà, bẹ́ẹ̀ bá ti wò ó rọ̀ ń bẹ́rẹ́ tó ẹ̀ ní rí bí kọjá tó ní kò ní gba ẹ̀rọ bẹ́rẹ́. Èyí tó wá fi láàsì ìbéèrè rẹ̀ ní pé kí wàá lànàbì sọ nípa bíbẹ̀rẹ̀ Ramadan. Ètò fẹ́ wí láàrin òní pé ǹjẹ́ èèyàn lè mú oṣù kalẹ̀ nínú Islam? Èèyàn lè mú kalẹ̀, èèyàn lè. Ànábì ní súnmù lérò yàtìhì rúyà ẹ̀ lànàbì wí. Rúyà yẹn atútùmọ̀ rẹ̀ fún yín, atútùmọ̀ rẹ̀ fún yín. Kí ló dé tó já sí pé ọpọlọ tiyín tó yẹ pé ọpọlọ tiyín kánà mabuniyan alal jahali, wọ́n mọ palérí àìmọ̀kan.
Èèyàn lè mú kalẹ̀. A sì mú àwọn evidence wá fún yín, a sì mú wá fún yín. So tiẹ̀ báyìí nísìn, àlìsábùlì fàlàkì tẹ́lẹ̀ ń takò, a mú wá fún yín nínú àwọn sọ̀hábà tí wọ́n lòdì sí, àti pé sínú àwọn tábìyìn ni ní ayé ànábì sallallahu alayhi wa sallam, àwọn ọmọ yìí ò tí ì sí, wọn àti ṣe tìṣàfù ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ulumul haditha, wọn àti ṣe tìṣàfù ẹ̀. So kí ni pírọ́blẹ́mù yín pẹ̀lú gbogbo rádaràdà tó ń wí? Tó bá sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀ bọ̀, yóò wá ní kí mùdírù kan kó wá lanu pàgà. Afáwọn Èjìgbò mẹ́kùn aláwasálà wà bàrà àbàbíkọ ẹkú ní jó ní ẹsẹ̀ ọ̀gá ọlọ́wọ́ bá ń dúpẹ́ fún yín, jazakumullahu kullal khair. Tó bá sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀ bọ̀, yóò wá ní kí mùdírù kan wá lanu pàgà. Mọ̀lánà mùdírù mọ́ríkàsì ní bá wíwò mùdírù tí èsẹ̀gbẹ́ bàbá rẹ̀, mùdírù tí èsẹ̀gbẹ́ bàbá rẹ̀, ṣé irú ẹ̀kọ́ tó kọ́ lọ́dọ̀ bàbá tó bí nu? Ṣé irú ẹ̀kọ́ táwọn àáfàá rẹ̀ kọ́ nu? Mo béèrè ni. Ọ̀ ń sọ pé mùdírù ò nítumọ̀, kí ni túmọ̀ bàbá rẹ̀? Sọ túmọ̀ tí bàbá rẹ̀ nínú ayé, sọ káyé gbọ́, sọ fún ayé káyé gbọ́ ipe bàbá mi nítumọ̀ báyìí sọ. Lẹ́yìn kó láwọn kọ́sọ́mà tí ń ṣe jálàbí fún, ìgbà tó yìí ti kú, àwọn kọ́sọ́mà yẹn túká, àwọn fáìn wé ara wọn. Kí ni ìtumọ̀ tí bàbá rẹ ní? Ọ ń sọ lẹ́nu rẹ ikpe mùdírù kìí sàfà. Èmi sọ fún ọ pàfà ni mùdírù, mo sì kan tí mùdírù fi já àfà, mo kà á fún ọ. Mo wá béèrè lọ́wọ́ tiẹ̀ náà pé ṣé àfà ni bàbá rẹ? Ìwọ náà wá jáde, irú tẹ́mi kà pé mùdírù fi ń jà fáwọn, kà á fún bàbá rẹ ká gbọ́. Mo láfà ni mùdírù torí mùdírù ń kọ́ máa ń kéwú. Àfáà ni mùdírù torí mùdírù ń ṣe kútúbà. Àfáà ni mùdírù, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni mùdírù ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ayé, ó di mẹ́ta. Àfáà ni mùdírù, ọdọọdún ni mùdírù ń ṣe tẹ̀fsírì nù ramadana. Àfáà ni mùdírù torí pé mùdírù ní àkọsílẹ̀ tírà tí èsè yọ̀kan, tí èsè méjì, tí èsè mẹ́ta, tí èsè mẹ́rin, tí èsè márùn. Àmọ́ mùdírù wọn kì í ṣàfihàn jálàbí. Mùdírù wọn kì í ṣe àfihàn ní wọ́bìà, wọn kì í sọ̀kanjúà. Ìgbéraga tó ṣe ń tì sọ́dọ̀ mùdírù, wàlọ́ọ̀hì tàlọ́ọ̀hì súnmọ́bìlá ìlẹ́sìlá ìlà ìlà hùwà, mùdírù èyí ṣe ń gbéraga. Gbogbo àwọn bàbá yẹn ni wọ́n mọ̀ pé mùdírù ò ní gbéraga. Mo wá ka nǹkan márùn fún ọ tó sì hàn sí gbogbo ayé ní tí mo kà yìí tí mùdírù fi ń jẹ́ àfa. Ìwọ wá ka ẹyọ kan ṣoṣo nínú márààrún yìí, kà á fún bàbá rẹ pé bàbá rẹ fi ń jẹ́ àfa. Nàkíbò làgìnà, ṣé bàbá rẹ ń kọ́ máa ń kéwú? Àwọn àwọn olùkọ́ tọ́ra bíọ́ nínú àwọn ọmọ kéwú Mọ̀lánà Mudirul Markaz ńlá wa yìí wá tí wà yìí wá jẹ́nà. Àfáwa àgbà almuhaddith alkabir tí wọ́n ń pè ní muhadisu temu, almuhaddith alkabir tó wọ́n ṣe muhadisu bí àwọn tí wọ́n ń pè àwọn muhadisu nínú yìí tó yẹ pé ẹnjìníà kan máa tó aago ìlú ẹ̀ kan máa ṣe àbí kan máa tún fóònù ṣe nínú àwọn ọmọ ké mùdírù ni o.
Àfáàwà Akínwùmí, al-alimul kabir al-allama, nínú àwọn ọmọ kí o Mọ̀lánà Mudirul Markaz ni o. Àfáàwà àgbà Sheikh Abdulkadir Ajanasi àgbà fún bàbá wa Lágége, nínú àwọn ọmọ kéwú Mudirul Markaz ni o. Bẹ́ẹ̀ wá ní àfáàwà àgbà Sheikh Adam Yakub Alábòtó tó ní sàlámù sàlámù tó pọ́pùlà tí gbogbo ayé tẹ́wọ́ gbà wọn, tí gbogbo ayé tẹ́wọ́ gbà. Kọ́ lèmi náà ní tèmi, èmi náà kọ́ tèmi. Sàlámù dàúhù abadan yuniru likaona wali baladan lisheikhi lafusuhu hikamo abibi ilahi alatanda. Orí sàlámù tèmi nù. Afáwọn alábòtó nínú àwọn amákéwù Maulana Mudir al-Markaz àtàwọn tí wọ́n rí bẹ́ẹ̀ lọ gbáà sọ fáyé pé bàbá rẹ̀ ń kọ́ máa ń kéwù, kọ́ wa máa kéwù rẹ̀ jáde. Ẹlẹ́ẹ̀kejì, Maulana Mudir al-Markaz khatibu mufawwa, al-khatibu al-mufawwa, al-khatibu al-mufawwa, gbé kútúbà ẹlòmíì sẹ́gbẹ̀ẹ́ kútúbà Mudiru. Mo bí ọ ní kútúbà ẹlòmíì gbé sí ẹ̀gbẹ́ kútúbà Mudiru. Mudiru ń jẹ́ wọ́n ń jẹ́ àfáà torí pé khatibu ni wọ́n, khatibu fasih ní Maulana Mudiru Markaz. Àtá wọn kọ tíra nípa kútúbà, mú kútúbà bàbá rẹ̀ jáde. Ẹlẹ́ẹ̀kẹta, halqa òsùbọ̀nyíyà tí Maulana Mudiru máa ṣe rú ẹ̀ tó ṣe pé kí wọ́n tó bọ́ sí rí nẹ́ẹ̀tì ẹni gbogbo ayé ó ti pé ipe àtúnfẹ́ bọ́ tí kíláàsì tòní. Ìwíkúwí ni wọ́n ń wí, ẹ pé rí àwọn èèyàn dàrú ni. Débi ẹ dákun tó ọlọ́, ẹ má bá mi share program yẹn, dákun, ẹ má bá mi share rẹ̀ lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ bá mi share rẹ̀ dáadáa. Ọ̀rọ̀ pé rí àwọn èèyàn dàrú níbi kéèyàn máa sọ̀sọ́kúsọ lọ́sọ̀ọ̀sẹ̀, káyé sì tún máa wá jòkó de yí pé a tún fẹ́ gbọ́ sọkúsọ ẹnu rẹ̀. Ṣé ẹ rò yí pé ọpọlọ ẹ̀fọn tí ń bẹ lérí tí ní ń bẹ lérí àwọn èèyàn ni? Wallahi, mo fi ọba tó dá mo fi búra, ẹgbàágbèje àwọn tẹ́ ẹ rí tí wọ́n wà lérí nẹ́ẹ̀tì wọn ní ìyálàyàlà káì tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òdodo lọ́gbọ̀n. Irú hálùkọ̀ báyìí èyí tí bàbá rẹ̀ bá ṣe mú jáde káyé rí. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, gbogbo ọdọọdún ìní Maulana Mudirul Markaz ìní wọ́n máa ṣe tafsir. Àwọn èèyàn wà pé bíbà ní Markaz, àwọn kan ò ní rí bí wọlé, wọ́n máa wọlé rí screen nínú ọgbà Markaz. Ọ̀pọ̀lọpọ̀ ó wàá jòkó sí rí nẹ́ẹ̀tì yìí pé a fẹ́ wo tafsiri wọn live. Ìkúwì náà ni wọ́n ń wí ní gbogbo ayé ń péjọ tó bá táwọn gbọ́ wíkúwì. Wallahi, mo fọlọ́ mo fi búra, àwọn kan bẹ tó já sí pé wọ́n ti di ẹbọra níbi ìwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa bá mi sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa pè mí, wọn máa bá mi sọ̀rọ̀ ipe ọ̀rọ̀ Mùdírù máa ya àwọn ní ẹnu. Ihun tó jẹ́ fídìí àwọn Mùdírù máa wọbẹ̀ pẹ̀lú mọ̀, wọ́n wá wọ ọbẹ̀ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ ń táwọn ò gbọ́yé nínú fídìí àwọn ní àwọn máa tàtàrà ọ̀rọ̀ Mùdírù gbọ́yé. Wallahi tallahi thumma billahi allazi la ilaha illa huwa. Ẹ̀rọ pé tẹ̀fsíìrù Mùdírù tẹ̀fsíìrù fùrùgbà àgbó ni, tẹ̀fsíìrù tó yẹ pé gbogbo ayé ni wọ́n ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Kálukú máa mú tiẹ̀, ẹni sáyẹ́nsì ó mú tiẹ̀, ẹni geography ó mú tiẹ̀, ẹni astronomy ó mú tiẹ̀, Ẹni theology, gbogbo jìjìjìjì yẹn, kálukú ó máa mú tiẹ̀ mbẹ́. Bẹ́ẹ̀ wà láwọn àwọn ẹni falisafa, kálukú ó mú tiwọn. Àkọ́kọ́ yìí tó dájú ni pé bàbá rẹ̀ ò kọ́ lè ṣe tẹ̀fsíìrì. Ẹnu èyí tí bàbá rẹ̀ wá ṣe tó wíwó tó wò tó ń bẹ̀ náà mú jáde tá fi lè pe bàbá rẹ̀ láfa. Èyí tó wá parí rẹ̀ ni pé kàrà fi ojú ewé kan hàn wá, ojú ewé kan tó jẹ́ tíra tí bàbá rẹ̀ kọ fi hàn wá. Ìkan nínú àwọn àfa ó ní kọ̀dé khaba qawmu, ó láwọn ìjọ kan wọ́n mà ti pòfò, wọ́n ti sọ́ọ̀tì. Àwọn ìjọ wo má bá rí hu, àwọn ìjọ tí wọn ò yẹ tí wọn ò bò yẹ karahun, tán bá rí tirẹ̀ lẹ́yìn wọn kà, tán bá rí tọ̀ wọn bí ìwọ náà ni ìwọ náà kí bọ́lá gíga mọ̀ yìí. Má bá rí hu yẹ karahun, wọn ò yẹ wọn ò bò. Bá bá rí tirẹ̀ lẹ́yìn wọn kà, bá rí tọ̀ wọn kà, bá rí tìyín wọn kà, bá rí tìgbà wọn kà, bá rí tìta wọn kà, bá rí kiri wọn kà. Wàlámù tukara láhùn kẹlìmà, àmẹ́nìkan ò rí kẹlìmà kankan nípa tiwọn pé òun náà ti ẹ̀kọ́ yìí kí n bá bá rẹ kọ sáyé. Ìwọ gẹ́gẹ́ fúnra ara rẹ kí ni ń tọ́ kọ? Tọ́lọ́ sọpọ̀ ọmọ kéwú mẹ́ta kàtàkùtà, kí ni ń tọ́ kọ? Kí ni tí ìmọ̀ rẹ, kí ló produce? Èmi ti kọ tírà tó lé 12 lémi sọ wàá fi ìwọ wé mi. Ana asẹti wa ni akara wa ani akituba wa anta la tastati. Mo lè kà, mo lè kọ́, mo tún wá lè sọ. Fa amma bi ni'mati rabbika fahaddith. Mo lè kà, mo lè kọ́, mo tún wá lè sọ, mo tún lè wí, yàtọ̀ sí wíkúwì. Fa innahu man arada an yatiya bi jadid, ó fẹ́ sọ nǹkan tuntun, fa innahu yakra, yóò máa kà ní, thumma yakra, thumma yakra, al-qira'a ba'da al-qira'a. Àwọn òṣèré ń bí tá a wà yìí, tíra mẹ́fà mo fẹ́ lọ lè gbà láàárọ̀ yìí. Wàlọ́ọ̀hì tàláì thumma billahi alazim, mo ṣe ń sìn ṣáàkù wọn. Ó lẹ́ni tí máa bá mi ṣe tí bá ti ṣe ń sìn ṣáàkù ẹ̀ báwọn ń sẹ́ndì ẹ̀ sí. Tó bá bá mi parí ẹsẹ̀ wa lọ lè gbà mẹ́fà, tíra mẹ́fà, àbí nǹkan mẹ́fà fún ọ. Nínú mẹ́fẹ̀ẹ̀fà ni Ajaibul Mawjudat wà. Nínú rẹ̀ bákan náà tànákùdù. So ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo ń tọ́ sọ, ó fi kíni tí ń bẹ lánìyàn yìí ó fi hàn. Markasi lẹ́ ń bínú, Mọ̀lánà Mudir Markasi lẹ́ ń bá jà, Ọlọ́run lẹ́sìn bá jà lára mùdírù. Òdodo lẹ́gbọ́n tí Ọlọ́run ló ṣe mùdírù bó ti ṣe wọ́n o. Ọlọ́run ṣe mùdírù ní jàsá an wìfà kọ́ lè Mọ̀lánà Sheikh Adam rahimahullahu ta'ala. Ọlọ́run ló ṣe wọ́n lẹ́sàn jàsá an wìfà kọ́, ẹ̀san tó ṣe déédéé tó ọgbáyé rẹ̀ ṣe nínú dáadáa ìlọlọ́run fi mùdírù ṣe fún Sheikh Adam. Bí wọn náà ti ń jẹ́sìn rí ibú fẹ́lẹ́ rí ibú tó bí ọlọ́mọ, Golden Son of Marcus, ahlan wa sahlan wa marhaban bikum. Bí wọn náà ti ń jẹ́sìn rí ibú fún eléri ibú bàbá tó bí ọ. Kẹ́ni kan ta ni ó bá ta ni ó bẹ lérí ibú tiẹ̀ yìí ṣe dìbẹ́tì. Àfáà Tọ́líà Mustapha Ó ti ìbéèrè sí ẹ, ẹ̀rí dáhùn, ẹ̀rí ìbéèrè yẹn dáhùn, ẹ̀rí dáhùn wí ọ̀hún wí jákujáku. Èyí tí ẹ ń wọ àwọn tí wọ́n ń tẹ̀lé ọ náà pé ẹ̀yin ò ní nǹkan lọ́pọlọ ni, ẹ̀ ní nǹkan kan lọ́pọlọ yín ni. Èyí á sọ fún yín wípé òun ò gba Abubakar ní original àlífà, òun ò gba Umaru ní original àlífà, òun ò gba Usmanu ní original àlífà. Torí kíni? Torí wípé kò sínú ọ̀rọ̀ ànábì látòkè délẹ̀ wípé kí kankan náà mẹ́tẹ̀ẹ̀ta jẹ khalifa lẹ́yìn. Tí n bá ń bẹ mú jáde, tí n bá ń bẹ ibi tá ànábì ti sọ pé tí n bá kú kí Abubakar jẹ khalifa, mú jáde. Ẹgbà tó tún wá ṣe ọ̀rẹ́ lẹ́yìn dáhùn, ẹ wá ń fi ìbéèrè dáhùn béèrè tó bí yín pé kóun mú ibi tá ànábì ti sọ pé Àlí ó lè jẹ khalifa lẹ́yìn òun, kó mú jáde. Ṣé ìtẹ́ fẹ́ nu? Dédé ìbéèrè tó sọ ìkan nínú ọmọ ìyá yín di ṣíà nù. Ilé mi fi máa sọ dòní pé tó bá dijọ́ gbé dàkí àmà tọ́lọ̀ bá fẹ́ gbé dìde, yóò gbé dìde ní gbé dìde ṣíà ni. Tí ṣíà bá wá wọná, wàláhì ìwòjọ wọná ni. Toró búra ipe tí àfàtọ́lẹ́ Mustapha tó bá yìí mú àdíìsì wá, ó ló lẹ́sẹ̀ ńlẹ̀ o, kò lẹ́sẹ̀ ńlẹ̀ o, ó lóhun àti àwọn ilé ìwọ̀n òdì ṣíà tọ́hún mú wá fún kò dí o, kò kàn dín ta ni Ọlọ́run ti kọ́kọ́ rẹ̀ sínú àwọn ṣíà. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, Nàkíbùlà Gínà, nínú èdè Lárúbáwá, kẹ́límà mọ̀ọ́lá, kí ni ìtumọ̀ rẹ̀? Mọ̀ọ́lá tá ànábì ti ń sọ yìí pé ẹni tẹ́mi ànábì tí n bá ń jẹ́ mọ̀ọ́lá fún, Àlíyù náà ń jẹ́ mọ̀ọ́lá rẹ̀. Jẹ́ ìrànlọ́wọ́ o. Àwọn kẹlímàtù kan bẹ nínú èdè Lárúbáwá, alikẹlímàtù lẹ́tì tùfídù máa nà yẹ́ ní dídẹ́yìn. Àwọn gbólóhùn kan bẹ tí máa tútù máa word, at the same time ó yìí tún lè tútù máa opposite. Nínú rẹ̀ ni gbólóhùn kóríhù wà. Kóríhù, kọf rọ amza. Irú rẹ̀ wá ní kẹ́lìmọ̀ mọ̀ọ́lá yìí. Mọ̀ọ́lá ń tútù mọ̀ ọ̀gá, mọ̀ọ́lá ń tútù mọ̀ ọmọṣẹ́. Síyá inú òjò ọmọ tí wọ́n lò fún nínú méjèèjì. Ìgbà tá ànábì ń sọ yìí pé mankuntu mauláwù, ẹni tẹ́mi ànábì bá jẹ́ mauláwù, ó yá tú maulá tú ní ọmọ sẹ́mbẹ̀. Ó wá ní wa Aliyu mauláwù, àlí náà ń jẹ́ mauláwù mọ́ gbogbo àtàbúbákà àti Umar àti Usman àti gbogbo tí jẹ́ àwọn sàábé tẹ́mi ànábì bá jẹ́ ọ̀gá fún, fa Aliyu mauláwù, àlí náà ń jẹ́ ọ̀gá fún gbogbo orú ẹni bẹ́ẹ̀. Ẹni tá a pè lọ́gàá, a sọ pé kó jẹ́ kàlífà. Mo fẹ́ kó jáde kó dọ̀ áfà àdìsí yìí fún mi tí ẹ̀ jájọ jòkó sẹ́rí àdìsí yìí. Léon alimaka ma lamutẹ́kùn tá a lẹ̀ ntọ́ mọ̀ kí n lè fi mọ̀ ọ́. Ibi tí ń dàdó sí ni láàárọ̀ yìí, bi'idhnillahi ta'ala. Gbogbo iye wa pátá tọ́lọ̀ ń kádàrá pàjọ sí prógámù àárọ̀ yìí, Ọlọ́run kó bá ń sàlékún àánú rẹ̀ fún kálukú wa, kó ọlá ní Muhammad lọ́dọ̀ lọ. Pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ òtítọ́, àwọn olólùfẹ́ Babalágége, àwọn olólùfẹ́ Markaz, gbogbo tí kálukú ń retí láàánú Ọlọ́run, ọlọ́mọsá dá lẹ́nu kọ̀ọ̀kan wa lọ́wọ́. Prince Gambari, àfáà oníyọ̀nù, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú pẹ̀lú ògo Ọlọ́run. Àfáà Yusuf Bọ́lájí, ẹ ṣeun gan-an, ẹ ṣeun gan-an, Ọlọ́run wà dúpẹ́ tí yóò wà dúpẹ́ lọ́dọ̀ yìí. Àfáà Muhammad Murtada, jazakumullahu kullal khair. Àfáà Adébáyọ̀ Sulemanu Adẹ́dù, àwọn èèyàn wa jùsítò khairan, Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn. Ẹ dákun, ẹ má bá ń ṣe prógámù yìí torí tọ́lọ́ lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Àfáà Ibrahim Ọláwùmí Uthman, jazakumullahu kullal khair. Àfáà tọ́jú ẹ̀mí ẹ̀ Ọlámilẹ́kan, ẹ̀sìn, jazakumullahu kullal khair, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Àfáà Abdulsalam Yakubu tó jí áá, ó tójọ́ mẹ́ta, mo ti rọ́wọ́ yín pẹ́ o, Ọlọ́run ní fi yín lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àfáà Yusuf Adébọ̀wálé Nurudeen, jazakumullahu kullal khair, Ọlọ́run bá dúpẹ́ fẹ́ yìí náà. Alhaji wa Masaud Akínwándé, Jazakumullahu kullal khair. Àfáwa Azeez Adémọ́lá, Ọlọ́run bá dó tì yín. Àfáwa Wasiu Saad, àwọn èèyàn wa nu, jazakumullahu kullal khair, Ọlọ́run dó tì yín. Àfáwa Yakub Awẹ̀dá Abdulsalam, wọ́n ní ya Manfaluti, I enjoy your program. Ẹ ṣeun gẹ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ rẹ̀. Àfáwa Abdul Fatai, anabi ló nígbà, jazakumullahu kullal khair, ẹkú mutaba, Ọlọ́run bá dó tì yín. Àfáwa Muideen Alátìsẹ Abdulsalam, Almuhamil Kabir sẹ́rí àfáà Muideen Alátìsẹ Abdulsalam yìí, lọ́ọ̀yà ni wọ́n nínú àwọn tá a jọ kéwúlé kan náà nílé Balógun ní Gánmà. Muideen Sẹpẹntẹrí, ọ̀ní jábọ́, ọ̀sìn ní lulẹ̀, ọmọ gasi ni. Ọlọ́run wọlá bàbá wọn lé Balógun, yóò wọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀là la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Àfáwà Zakariya Muniruddin, jazakumullahu kullal khair. Àfáwà Zakariya Ibrahim, àwọn ní Sheikh Manfalusi, awáyé wá ṣe rere, ọmọ bàbá lágége agogo mọ́tì àmì o. Ọlọ́run ṣe mí láwáyé wá ṣe rere, kọ́lọ́n sẹ́yìn náà bẹ́ẹ̀ àti gbogbo olólùfẹ́ bàbá lágége. Ọlá Quran Suleiman Ọmọtúndé, wàlẹ́kùn salam wa rahmatulahi wa barakatu. Imam a asbunallah, wàlẹ́kùn salam wa rahmatulahi. Àfáwọn Abdulsalam Yakubu tó jí wọn láwọn ó pè mí pẹ̀lú gọlọ́ ìmọ̀ àrètí pípé ẹ̀sìn gan. Ajiwa Fatai Sẹ̀mí, ó ní Mr Wisdom Sheikh, ó kọ̀ mí ní Abdulhakeem, ẹ̀sìn pẹ̀lú ògo Ọlọ́run, wisdom Ọlọ́run, Ọlọ́run ní yọnu gbèsè ayé tí rẹ̀. Jazakumullahu kullal khair. Oyègòkè Ismail Ìdòwú, amina ya Allah. Amawo Ahmed, amina ya Allah. Emmanuel parí para iṣu àbí kí ẹ má bínú, ẹ̀rọ kan yẹn kà ní o. Jazakumullahu kullal khair, ẹ ṣeun gan, Ọlọ́run bá dó tì yín. Àfàwọ̀ Abubakar Edwanullah, jazakumullahu kullal khair. Adam Aderemi ẹni alumanfaluti with Islam, wàláhì, ó fi Ọlọ́run ìbúra, mo pàdé àfàwà kan ní mọ́kàsí Agodi lánàá. Ìtàwọn náà sọ fún mi pé wọ́n ní gbogbo ìgbà tí ìbá ti rẹ́rìn mi inú àwọn máa ń dùn ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin tínú yín máa ń dùn sí pé ń rẹ́rìn, ẹ̀ ní fi ẹkún lo ayé yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa rẹ́rìn, ẹ̀rín ayọ̀ lẹ́ẹ̀ máa wá rí o, ẹ̀ ní rẹ́rìn ìbànújẹ́. Àlùbáríkọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá wípé ẹ̀rín mi Ọlọ́run ò ní kó bà yẹn nu jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀rín mi ò ní bà yẹn nu jẹ́, ẹ̀rín náà wà ní fìbànújẹ́ lọ ayé yín. Àlùbáríkọ́lá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tẹ́rìn mi bá máa bà nù jẹ́ sótìyé, inú wọn ó bàjẹ́ tí wọ́n èkú ni. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa mudiru markaz Nur al-Haq, ẹkú náwó jó ní ẹkú náwó ṣahada, ẹ sì kó àlejò, ẹkú àpọ́nlé wa, àpọ́nlé Ọlọ́run, Ọlọ́run ní yọ lára yín. Ilé kí ó ní ó máa wá kún sí ni, yóò máa pọ̀ sí ni, ọjà náà ní tú. Alibarikola Mọ̀lánà Sheikh Adam tẹ́ gbà fún tinú tòde, alibarikola bọ̀bá láyìgì tẹ́ nífẹ̀ẹ́ ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ń fi parí rẹ̀, gbogbo ẹni tí ó bá fẹ́ ran ètò wa yìí lọ́wọ́, kálukú yín náà mọ situation àyàtú àsìkò yìí, ẹ ti understand. Sẹ́yìn pé àwọn èsì ń bára, àìsí ń bára o, tó ti yé báyìí ní sí. So ẹ̀dẹ́ ẹ̀dá àwọn ń bára mọ̀. So ti alimajiri 14 million láti bí ọdún kan, mo sọ fún pé òun ò lè pé ẹnu wọn bá tó ti rí gbàjọ òun, kó lọ lè fi ara níṣẹ́ télọ̀ tó kọ́, kó fi rà á sí ṣọ́ọ̀bù. So ti tó bá ra àwọn irinṣẹ́ gidi, yóò máa ríṣẹ́ gbà. Àmọ́ kó dúró léèrè pé òun fẹ́ kọ́ lé kéwú, ń dààmú ara rẹ̀ ni. Ta ni ó fi ọmọ sí ilé kéwú eléyìí o? Màlẹ́hùn. Ẹ wo, ẹ jẹ́ ń dá dúró báyìí jẹ́. Àfàwà Jamal Aminu Magaji, ẹkú léde tí màmá yín, àbí màmá náà kọ́ ni? Màmá náà ni. Kọ́lọ̀ kó bá wa kẹ́ wọn, gbogbo àyè náà la lọ bẹ̀. Kọ́dà àfàwà mufti, àfàwà Gáúsù láti Ìwó, àwọn náà wá. Bàbá wẹ́lẹ̀ márùn wọ́n wà ń bẹ̀. Tátún ni àfàwà khalifa wa gbágbá, àjọ wà ń bẹ̀ ni. Àfàwà Ìjìgbò mẹ́kùn, àjọ wà ń bẹ̀ ni. Àfàwà àgbà Sheikh Abdul Wahab Kotojifu, àjọ wà ń bẹ̀ ni. Afáwọ̀ Abdulrasaq Asauti, àjọ wà ń bẹ̀ ni. Sheikh Lukman Mukhtar Ìsàlẹ̀kòtò, àjọ wà ń bẹ̀ ni. So ti yé, so kọ́lọ̀n kó bá wa kẹ́ màmá náà, kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, kó wọlé la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam. Àmín.